Ó jẹ́ ọjọ́ iyì àti ọ̀wọ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́ agbẹjọ́rò ilẹ̀ Nàìjíríà ẹ̀ka ti Ìjẹ̀bú-Òde ṣe ṣètò àpéjọ pàtàkì láti bọlá ìkẹyìn fún akẹgbẹ́ wọn tó ṣípò padà, Agbẹjọ́rò Adégbénga Ògúnbà, ẹni tó dolóògbé ní ìlú Ìjẹ̀bú-Òde láìpẹ́ yìí. Akọ̀ròyìn wa Anthony Gadoma péjú pésẹ̀ síbẹ̀, ó sì jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà látẹnu Blessing Adéwuyì.
Àpéjọ náà ni ó wáyé ní ilé ẹgbẹ́ Bámòfin Adé Adédèjì ní Ìjẹ̀bú-Òde tí ẹ̀ka ẹgbẹ́ agbẹjọ́rò ilẹ̀ Nàìjíríà ẹ̀ka ti Ìjẹ̀bú-Òde ṣètò. Òun ní láti bu ọlá ìkẹyìn fún ọ̀kan lára akẹgbẹ́ wọn tí ó papòdà, Agbẹjọ́rò Adégbénga Ògúnbà. Níbi ìpàdé ọ̀hún, àwọn ọmọ ẹgbẹ́ agbẹjọ́rò ilẹ̀ Nàìjíríà àti àwọn ẹbí àtará olóògbé náà ni wọ́n péjú pésẹ̀ síbẹ̀. Nínú ọ̀rọ̀ kọ̀ọ̀kan wọn, Adájọ́ Àgbà fún ìpínlẹ̀ Ògùn, Onídàájọ́ Modúpẹ́ Dípẹ́ọlú, Adájọ́ tó ń ṣàkóso Ilé-ẹjọ́ Gíga Ìpínlẹ̀ Ògùn ẹ̀ka ti Ìjẹ̀bú-Òde, Onídàájọ́ Catherine Ògúnsànyà, àti alága ẹgbẹ́ àwọn agbẹjọ́rò ilẹ̀ Nàìjíríà ẹ̀ka ti Ìjẹ̀bú-Òde, ẹni tí ó ṣe àgbékalẹ̀ ètò ọ̀hún, Ọ̀jọ̀gbọ́n Fásì Yusuf ṣe àpèjúwe olóògbé Agbẹjọ́rò Adégbénga Ògúnbà gẹ́gẹ́ bí olórí tí ó jẹ́ àwòkọ́ṣe rere nínú ẹgbẹ́ àwọn agbẹjọ́rò ilẹ̀ Nàìjíríà, tí ìfarajìn rẹ̀ sí ìdájọ́ òdodo, ìwà pẹ̀lẹ́ sì dá wà gedegbe láàárín àwọn akẹgbẹ́ rẹ̀. Àwọn ọmọ ẹgbẹ́ agbẹjọ́rò yòókù pẹ̀lú àwọn ọ̀dọ́ àti àgbàlagbà tí wọ́n wà níbẹ̀ sọ wípé ìwà dáadáa olóògbé náà yóò wà ní ìrántí nípasẹ̀ ogunlọ́gọ̀ àwọn ènìyàn tó ti ọwọ́ bà ní ti dáadáa. Nígbà tí ó ń gbẹnusọ fún ìdílé Ògúnbà, Agbẹjọ́rò Kúnlé Ògúnbà dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n wá bu ọlá ìkẹyìn fún àbúrò òun, ó sì tún fi ẹ̀mí ìmoore hàn sí ẹgbẹ́ agbẹjọ́rò ẹ̀ka ti Ìjẹ̀bú-Òde fún ti iyì tí wọ́n ta fún olóògbé náà. Olóògbé Adégbénga Ògúnbà jẹ́ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alága ẹgbẹ́ àwọn agbẹjọ́rò ilẹ̀ Nàìjíríà ẹ̀ka ti Ìjẹ̀bú-Òde tí ó sì fi ayé sílẹ̀ ní déédé 75 ọdún lẹ́yìn àìsàn ráńpẹ́. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Blessing Adéwuyì ni ó ṣe àtúpalẹ̀ ìròyìn náà.